Àlàkẹ́ Alágbo ti dé, dàásáyà kó mọ̀. Kíní yóò ṣe déédéé tó bá ṣe déédéé báyìí. Ìwọ dàásáyà, ọmọ yẹn á ròyìn. Gbà síbẹ̀, ọ̀rẹ́ mi.
Kéré gan ilé ìkẹ́ àti ètò náà tí mò ń jẹ.
Ẹkùn.
Why are you sounding like that? Leave my front!
Daddy, no.
I said leave my front.
You're just a beast.
What did I hear you say?
Yes, I said it.
Alake, try it one more time. Say it.
Beast ni ẹ.
Why would you allow a man treat you like this? And you will still call him your husband?
Fọlákẹ́, kí ló fẹ́ kí n ṣe?
Ẹ Àlàkẹ́, jọ̀ọ́ má bínú. Ṣé dídìrín ni ẹ ni?
Torí tẹ́lẹ̀ ẹyẹlé ló máa tàn ẹdìẹ tèmi ti ṣetán àti dá sí ṣe tí n bá ti wá dá sí, wàá rí pé dídùn lọ́sàn máa sọ.
Ẹ̀kàn tẹ́lẹ̀ náà, òòṣà tá a bá ń ṣe tá a fi ràn ọmọ ẹni, irú òòṣà bẹ́ẹ̀ kì í pẹ́ parun.
Nínú ìwé wo ló ń jẹ́ iṣẹ́ ìwòsàn kò ṣàlàyé?
Ẹ mò ń rò pé iṣẹ́ tí ìyá mi ń ṣe kí kúkú máa ṣe.
Mo gbé, mo fẹ́ máa tàgbó. Ti jẹ̀dí àbí ti bà?
Wọ́n ló ṣe tó fi pé kò ń tẹ́ mi lọ́rùn. I want it five times in a day, a month and 12 months in a year kí ọkàn mi kó lè kúrò bẹ́ẹ̀ pátápátá.
Doctor sọ pé kí ni mi ti back up. Wọ́n ní mo ní few years láti lọ.
Ó dá lára.
Ẹ má jẹ o.
Kí ló dé?
Wọn ò gbọ́dọ̀ jẹ màmí. Ikú ni kì í ṣàrùn.
Wọ́n yìí tí ń ṣe fẹ́ sọ fún mi wípé daddy gbé obìnrin míì wá sínú ilé tọkọ sórí ilẹ̀ tí daddy yín fún wọn.
Police will soon be coming for you.
Get him arrested.
Mr. Lami, you are under arrest.